Ọwọ́ bí eléyìí. Hallelujah, hallelujah. Hallelujah, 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 hallelujah. Ẹ ṣe Jésù lọ́ba o, ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbéga.
Ẹ ṣe Jésù lọ́ba o, ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbéga.
Ní gbogbo orílẹ̀-èdè o, ní gbogbo àgbáyé o, kí wọ́n kí kábíyèsí lẹ̀ o, ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbéga.
Ẹ ṣe Jésù lọ́ba o, ẹ mú adé ọba rẹ̀ wá o, ẹ gbéga.
Somebody shout hallelujah. Bàbá, bàbá, bàbá ò ṣe. Ọlọ́run alágbára. Ó jìyà sórí ẹ̀ṣẹ̀ mi o. Lórí àgbélébùú ayé. Ẹ̀gá, ẹ̀gá bàbá o, ẹ̀gá, ẹ̀gá.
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 Ayérayé ni bàbá lẹ́gà gan.
Ẹ̀gá, ẹ̀gá bàbá o, ẹ̀gá, ẹ̀gá.
Àpáta ńláńláńláńlá o. Ó ní ká gbéra rẹ̀ níjà o, ọ̀dà nìkan ṣèjọba. Ọba ńlá, ọba ńlá, ọba ńlá. Ọba ńlá, ọba ńlá, ọba ńlá. Mo gbé ọ̀gá o, àkọsí òkè. Mo gbé ọ̀gá o, àkọsí òkè. Ìwọ nìkan lẹ́lẹ́dàá ohun gbogbo.
Mo gbé ọ̀gá o, àkọsí òkè. Mo gbé ọ̀gá o, àkọsí òkè.
Ìwọ nìkan lẹ́lẹ́dàá ohun gbogbo. Hallelujah. Sórí tí mo fẹ́ kọ́ ẹ ní ijó mi.
I want to teach you my song.
Tí n bá ti rí nǹkan tó kà mí láyà dáadáa, tó jẹ́ nǹkan ńlá.
When I'm
Hey! Wá ṣọwọ́ yẹn bí eléyìí. Gbé sókè. Hey! Mo gbé ọ̀gá o, àkànṣe òkè. Mo gbé ọ̀gá o, àkànṣe òkè. Ìwọ nìkan lẹ́lẹ́dàá ohun gbogbo.
Mo gbé ọ̀gá o, àkọsí òkè. Mo gbé ọ̀gá o, àkọsí òkè. Ìwọ nìkan lẹ́lẹ́dàá ohun gbogbo.
Somebody shout hallelujah.
Fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan ní. Èmi náà rèé o, ẹni ọba ń kẹ́.
Èmi náà rèé o, ẹni ọba ń kẹ́.
Gbé ọwọ́ yẹn sókè, ṣọwọ́ yẹn bí eléyìí. Èmi náà rèé o, ẹni ọba ń kẹ́.
Èmi náà rèé o, ẹni ọba ń kẹ́.
Hallelujah. You see, ní nǹkan bí ọ̀sẹ̀ 2,
About 2 weeks ago,
èèyàn kan bá bi mí léèrè.
Somebody asked me a question.
Ó ní, "Mummy," mo ní ẹ̀.
Says, "Woman,
Ó ní báwo ni mo ṣe la ìgbà ìjì kọjá?
How were you able to maneuver your time of storm?"
Ó nítorí òun rí i pé àwọn èèyàn kan wọ́n kọ́sẹ̀ mọ́ mi.
Because I could see some people, they gather to conspire against How did you manage it?
Ó ní báwo ni mo ṣe feel? Mo ní mo rí Ọlọ́run,
I said, I saw God.
mo sì rí ọkọ mi.
And I saw God and my husband.
And one with God
Èèyàn kan pẹ̀lú Ọlọ́run.
is a majority.
Ó ju igba èèyàn lọ.
Èmi náà rèé o, ẹni ọba ń kẹ́.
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 Hallelujah. Ṣé bẹ́lẹ̀ yìí tó mọ̀ ló ń bínú?
It is only the one you know that you are angry What of the ones you don't know?
Eléyìí tó rí ń kọ́? Ṣebí ogun tí wọ́n jẹ́ṣẹ́ fún ẹ, ó lọ ń ṣe Olúwa gbógun tàwọn tí gbógun tì mí sí.
It is only the battles that you know that you want to fight.
Mélòó mélòó ìgbà tó o sùn lóru
What of the times you are sleeping in your dream
tí wọ́n gbé ìgbógbó dání bẹ́ẹ̀ tó fẹ́ là mọ́ ẹ lórí?
and they came with club that they want to kill you?
Tọ́mọ aládé àlàáfíà sọ pé, "No, don't do it o."
But the Prince of Peace says no.
Ṣé wọ́n báyìí? No, no, excuse me. Ṣé wọ́n yẹ bẹ́ẹ̀ lé? Èmi náà rèé o, ẹni ọba ń kẹ́.
Èmi náà rèé o, ẹni ọba ń kẹ́.
Àlẹ́ mi náà rèé o, ẹni ọba ń kẹ́ dáadáa.
Èmi náà rèé o, ẹni ọba ń kẹ́.
Èmi náà rèé o, ẹni ọba ń kẹ́.
Èmi náà rèé o, ẹni ọba ń kẹ́.
Àwáyé wá ṣe rere dà. Nǹkan ní sálá tí mo lá lóru. Mo ṣàmọ́ pàjọ ògo sún mọ́ mi. Ẹ̀yin awáyé wá ṣe rere dà. Ẹ jẹ́ rọ́wọ́ yín lókè náà. Pẹ̀lú ìfòsókè ló máa dá. Make sure pé owó fáànù o. Wọ́n sọ pé èmi ń lọ sáàfin ọba.
Èmi lọ sáàfin ọba.
Ta ló lọ sáàfin ọba?
Èmi lọ sáàfin ọba.
Ohun tí dùrù yẹn tó sọ leléyìí. Gbogbo ìgbà ni wọ́n máa dúpẹ́ wípé mo ní bàbá o, akiri ṣoore.
Gbogbo ìgbà ni ó máa dúpẹ́. Wípé mo ní bàbá o, akiri ṣoore.
Àwọn tó ní bàbá dà? Bògùn balẹ̀. Bí ìjì balẹ̀. Ẹni bá Ìgbà ìjì, èmi rí bàbá pè.
At the time of storm, I saw God.
Àwọn tó rí Ọlọ́run pè dà? Ẹ̀yin ẹbí awáyé wá ṣe rere, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Àwọn ológo dà?
Àwárẹ̀, àwa, àwárẹ̀.
Àwọn aláyọ̀ dànù?
Àwárẹ̀, àwa, àwárẹ̀.
Àwọn ológo dà?
Àwárẹ̀, àwa, àwárẹ̀.
Ẹ sọ̀rọ̀ náà.
Àwárẹ̀, àwa, àwárẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè náà.
Àwárẹ̀, àwa, àwárẹ̀.
Bí ọwọ́ yẹn sókè, yé èmi ńlá sáfì ọba.
Èmi lọ sáàfin ọba.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ga o, ayé ò gbà mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá ga o.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò bá bọ̀, ọ̀fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò bá bọ̀, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Mi fẹ́ mi rè, mi rè dòdò rè sọ. Yeah. La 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 la. Oh, àjọba. Ọ̀rẹ́ ọ̀fẹ́ òun. Ṣọwọ́ bí eléyìí. Lọ sọ sẹ́sí èèyàn mẹ́ta, sọ pé mo máa yọ̀ lọlé.
Mo máa yọ̀ lọlé o.
Ẹ̀mí pẹ̀lú ìfòsókè ló máa dá mi lóhùn. Olúwa borí o.
Olúwa borí o.
Ó borí o.
Olúwa borí o.
Ọmọ Mẹ́rí borí o.
Olúwa borí o.
Àjàgì Ṣẹ́gun borí o.
Olúwa borí o.
Ẹ̀mí mímọ́ borí o.
Olúwa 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 borí o.
Ọmọ Ọlọ́run ní ẹ̀.
Sọ̀rọ̀ tí máa mú sáyọ̀, bí ọ̀nà iye wá sí. Ọkọ̀ wá ṣàbẹ̀rí rẹ̀.
Lálálálálá.
Bí kò ṣe ọ̀dẹ̀ ọ̀. Bí ọba wa ológo. Ògo fọlọ́run, ògo fọlọ́run, ògo fọlọ́run, hallelujah.
Èmi nìkan ló yẹ. Yétúndé kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yìn bàbá Kémẹ́sì, èmi nìkan ló yẹ. Ó yá, na only me know.
Na only me know, na only me know,
Ìdí tí mo fi yọba àgbáyé.
Na only me know.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Ẹ pariwo èṣù ya wèrè. Yé, èmi nìkan ló yẹ. Ó lè yé ẹnìkankan. Ìdí tí mo fi yìn bàbá. Èmi nìkan ló yẹ. Ó yá,
Na only me know,
na only me know, na only me know. Ìdí tí mo fi yọba àgbáyé o.
Na only me know.
Olúwa,
Olúwa, Olúwa.
Olúwa, lẹ́yìn rẹ̀
Ìwọ tún ni. Olúwa, Olúwa, Olúwa. Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ni.
Ìwọ lọba tó náà sí jù, olórúkọ tẹ́nìkan ò ní rí. Pátápátá parí ọ̀la o, olórúkọ tẹ́nìkan ò ní rí. Ó jókòó sórí òbírí ayé, olórúkọ tẹ́nìkan ò ní rí. Olúwa, Ọlọ́run àwọn bàbá wa. Olúwa, aráyé rọrùn lẹ́ẹ̀kan ṣo. Olúwa, ọlọ́lá olóye. Olúwa, onímọ̀ ò aláṣẹ. Olúwa o, ó mara lára dá. La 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 la, lẹ́yìn rẹ̀
Ìwọ tún ni.
Olúwa,
Olúwa, Olúwa, Olúwa, lẹ́yìn rẹ̀ ìwọ tún ni.
Ó yá kábí ọkọ̀ kò sí o.
Kò sí o.
Oníṣègùn làwa ní Jésù àbánidáró. Ọ̀rọ̀ rẹ̀ mú ìlaradá, àgbà òun ti Jésù yé.
Ìlò dídùn lórí ìṣẹ̀lá, orúkọ ní lórí àwọn.
Orí tó dúdú lórí Jésù, Jésù, Jésù.
Mo kí olóore, mo kí olóore o, mo kí olóore o.
Olóore,
Eléṣù á ní. Wá sí máa gbọ́, wá sí máa gbọ́, kọ́lọ́run dára sí mi o.
Wá sí máa gbọ́, wá sí máa gbọ́, k'Ọlọ́run dára sí mi o.
Wá sí máa gbọ́, wá sí máa gbọ́, kọ́lọ́run dára sí mi o.
Wá sí máa gbọ́, wá sí máa gbọ́, k'Ọlọ́run dára sí mi o.
Wá sí máa gbọ́, wá sí máa gbọ́, kọ́lọ́run dára sí mi o.
Wá sí máa gbọ́, wá sí máa gbọ́, k'Ọlọ́run dára sí mi o.
Ọlọ́run mi dára o.
Ó dára, ó dára, ó dára, ó dára, ó dára o.
Ọlọ́run mi dára o.
Ó dára, ó dára, ó dára, ó dára, ó dára o.
Ẹ̀yin tẹ́ Olúwa. Wá fi ayọ̀ yín o. Ẹ jùmọ̀ kọ orin dídùn. Ẹ jùmọ̀ kọ orin dídùn. Kẹ̀sì yìí tẹ́ lọ́kọ̀, kẹ̀sì yìí tẹ́ lọ́kọ̀. Yé ayọ̀ lọ sí Síónì, Síónì
tó dára jùlọ.
Gòkè lọ sí Síónì, ìlú tó dára jùlọ.
Ṣé o rọ́mọ kékeré bó ṣe ń jó? Ìran ló ń wò. Ẹ pariwo ògo! Ògùn balẹ̀ bí ìjì balẹ̀. Ẹni bá ní Ọlọ́run ní bàbá o, á rí bàbá pé. Èmi ní bàbá tó fẹ̀mí mímọ́ bora.
Èmi ní bàbá tó fẹ̀mí mímọ́ bora.
A ní mo ní bàbá tó fẹ̀mí mímọ́ ṣaṣọ bora.
Èmi ní bàbá tó fẹ̀mí mímọ́ bora.
Èmi mo ní bàbá tó fẹ̀mí mímọ́ ṣaṣọ bora.
Èmi ní bàbá tó fẹ̀mí mímọ́ bora.
Ẹni mo ní bàbá tó fẹ̀mí mímọ́ ṣaṣọ bora.
Èmi ní bàbá tó fẹ̀mí mímọ́ bora.
Hallelujah.
Amen.
Ó máa lọ sọ fẹ́yàn méje tó máa rí lọ́sẹ̀ tó ń bọ̀, lọ́dún tó ń bọ̀. Ohun tó máa sọ fún leléyìí. Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ, ò wá ṣe rere.
Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ̀, wàá ṣe rere.
Èèyàn méje ni kó sọ fún. Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ, ò wá ṣe rere.
Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ̀, wàá ṣe rere.
Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ, ò wá ṣe rere.
Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ̀, wàá ṣe rere.
Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ, ò wá ṣe rere.
Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ̀, wàá ṣe rere.
Mo gbẹnu Ọlọ́run sọ̀rọ̀ sáyé rẹ, ò Tó ń bọ̀, ìyẹn ní Wednesday tó ń bọ̀. Wàá sọ fún pé aláìmoore ò kúrò lọ́nà jẹ́ ńlá.
Aláìmoore kúrò lọ́nà jẹ́ lọ.
Aláìmoore ò kúrò lọ́nà jẹ́ ńlá.
Aláìmoore kúrò lọ́nà jẹ́ lọ.
Kúrò lọ́nà jẹ́ ńlá ò jẹ́ ráyè yín bàbá.
Aláìmoore kúrò lọ́nà jẹ́ lọ.
Mú ọwọ́ èèyàn kan kó nà án sókè. Everybody join your hands together now. Ṣé ọ̀rẹ́ yàn mú náwó yẹn sókè? We are heirs of the Father. We are joint heirs with the Son. We are children of the kingdom. We are family. We are one. One more time.
We are heirs of the Father. We are joint heirs with the Son. We are children of the kingdom. We are family. We are one.
One more time.
We are heirs of the Father. We are joint heirs with the Son. We are children of the kingdom. We are family. We are one.
I am Architect Komolafe Olubunmi Dixon, the host of Just Praise. I welcome you to Just Praise TV, a place of worship and praise. This is a place where you will have a privilege to praise the Lord Jesus Christ in African way. We enter his gate with thanksgiving every week. But if this is your first time on this channel, please subscribe and press the notification bell. Every week, join us as we have different music ministers across the world. You are welcome on board.